Kórin tọ́gbà yé, ijókíjó tọ́gbà yé, ìwà lè nǹkan lọ láàrin wa àfúrá ọmọ gbẹ́nu lé ìwà ń gbé ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, kí ni ilé òwò pa ọ́ ni. Ṣé ẹ mọ̀ pé tọ́lọ̀ ń kọkalẹ̀ ni pé ọkùnrin ni kó ń obìnrin rúrun tàláàlì, kìí ṣe rúrun tàwọn ọmọ pẹ́lì wọ́n lera wọn mú kálábẹ́ káṣíá. Gbogbo àwọn tá ọlọ́mọ ńlẹ̀wé ọlọ́mọ fi mọ́ tàwa lọ́sì.
Amina.
Méjì pa ẹyọ kan, písà ẹyọ kan, sàwámẹ̀ ẹyọ kan ni wọ́n fọ́ ọmọ ẹlòmíì lóyún. Ẹ̀yin náà wọn ò ní tí ì pè é dáwọn pé sọlọ́ ara ṣé ara písà fún mi, wọ́n lọ ọrùn nù. Èmi lesbian wọ́n ń pàwọn eléyìí, obìnrin tó wá ń ra obìnrin mú pò lẹ́sẹ̀ gbádùn ẹ̀ ẹ̀ tiẹ̀ practice ẹ̀ kò sí gbádùn bẹ́ẹ̀. Ọkùnrin náà ti ń rún ọkùnrin bí ẹ bá ṣe padà àpadà sí ibùdó òun ti lè yọ wọ̀ ná. Ẹ dákun, èmi náà tiẹ̀ wúra mi wọnú ilé. Ẹ wá ń lọ́mọ́ra mi wá mọ́ eegun náà ń gbogbo ẹ̀. Oníkan rẹ sọ àwọn ọmọ kéwu tiẹ̀ ẹ máa da yẹ́rú. Oníkan rẹ wí àwọn ọmọ kéwu tiẹ̀ ẹni bá bu wí ẹ bú wọn. Ọ̀wọ̀ àfáàrẹ ò ṣe báwọn. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ pé bàbá wa Àlájì àgbà, gbogbo yín lẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ máa tírìtì ọ̀rọ̀ bàbá wa Àlájì àgbà,
Rahimahullah ta'ala.
Ẹ máa rí inú ẹ̀ inú wa bàbá wa Àlájì àgbà tí ó yàtọ̀ síta nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Lórí èèyàn bá dàrú kò gbọ́dọ̀ pa aṣaṣọ gbọ́nu.
Inna fil haqqi rijalan. Inna fil haqqi rijalan.
Ẹni ọba mọ bàbá wa Àlájì àgbà báyìí bẹ́ẹ̀ mi ti mọ̀ wọ́n, sàábé bàbá wa Àlájì àgbà lèmi sàábé tó o ké bí wọ́n bá ń lọ bìkan báyìí, Bukhari dà naam, sàábé ni mí. Ẹni tí tó wá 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 sí bàbá wa Àlájì àgbà dòní, sàábé lòun náà.
Inna fil haqqi rijalan.
Ẹ wo bàbá wa Àlájì àgbà, ẹ wò wọ́n kanlẹ̀, ẹ wá lọ gbé Síratu Rasul, ẹ wá ké. Èmi sọ pé kà ìwé ni wọ́n kà, ẹ ké Síratu Rasul, ẹ máa wá wo Àlájì àgbà bẹ́ẹ̀ sí báwọn láyé, máa wá fi bírèèni rẹ gbé bàbá wọn ò bú ẹnìkan rí, ànábì ò bú ẹnìkan rí.
Inna fil haqqi rijalan akhlasu lillahi bala. Akhlasu lillahi bala. Haqqaqu shaykh al-kamala.
Ó lójútì.
Annahu taba khisala.
Orí ó kọ bàbá tó ọdá ní ń bọ̀ fẹ́ dáa ọjà náà sì lóòótọ́, ó wí bó ti wí tọ́wá rí bàbá wa Àlájì àgbà tó ń wí náà wọ́n bẹ́ẹ̀ jòkó ọ wàá fi ládàbí sí pé.
Haqqaqu shaykh al-kamala annahu taba khisala. Annahu taba khisala.
Ẹ̀yin Al-Amina Al-Abadi yìí, ó dá mi lójú pé ẹ ẹ̀ mọ àdàbí yàsí kankan láyé lẹ́yìn ẹ̀kọ́.
Khafa.
Ń bọ̀ ẹnu wọn tádàbí àbá mọ̀ ẹ̀kọ́ wàá pọ̀ ju tọ́mọ̀ lọ. Wọ́n wàá gbé àlùbáríkà rẹ̀ wàá pọ̀ ju tẹni tó mọ kéwù jù lọ, àlùbáríkà rẹ̀ wàá pọ̀ jù lọ. Nítorí wọn pọ̀ bọ̀ wá Àlájì àgbà nìyẹn.
Khafa.
Bọ̀ ń bọ̀.
Akramakallah.
Àlùbáríkà rẹ̀ wàá pọ̀ ju tẹni tó mọ kéwù lọ, torí pé gbogbo yòówù tó lè mọ̀ bọ́ ọ bá ti lẹ́kọ̀ọ́ tó níwà ọmọ kéwù, kéwù ṣètánì lọ́mọ, kéwù ṣètánì lọ́mọ. Ṣètánì ní mímọ̀ débi pé Ọlọ́run nìkan lọ́mọ yẹn ọmọ kéwù ẹ̀, kọ̀ǹpútà tó lè sọ òsì. Èmi èrè àfa àkẹ́ńjọ́ tá a ti tún tàbí sí rí kó sọ pé ọmọ kéwù ṣètánì iye báyìí ni. Bí wọ́n ti ní mímọ̀ tó náà tòun ti bẹ́ẹ̀ wá ń kọ́, ṣètánì ṣe rí ibú ni. Kí ló jẹ́ ó ṣe rí ibú? Kò níwà, kò lẹ́kọ̀ọ́. Òun ni bàbá wa Àlájì àgbà rí wọn wá ní alẹ́ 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 ìlìmọ̀ alẹ́ àdàbù Fawqa al-ilm.
fawqa al-ilmi.
Ẹ̀wọ̀n kan ìmọ̀ ń bẹ lára ṣètánì àmọ́ kò ní ládàbí.
Allah.
Ọlọ́run ní usjudu usjudu li Adam. Kí ló kàn ọ́ pẹ̀lú pé ìwọ Ọlọ́run iná ló fi dá òun? Kí ló kàn ọ́ pẹ̀lú yìí? Ẹni ó dá gbogbo nǹkan ní bow for Adam. The best thing for him is to what?
To bow. Khafa مولاه إلها.
Bàbá bàbá orí bàbá tó wá bí gbogbo àwọn àdàbí ayé yẹnyẹn pátá àtàwọn tí tún bọ̀ tí èdè tí ọmọ ọjà dàbí yà bàbá wa ní jòkó yìí.
Allah.
Àwa máa wá ṣe kìséèdì wọn bá ń bẹ ń jòkó. Ẹ̀ẹ́dì tá a lè jókòó tì wọ́n. À gbogbo àwọn àfa wa tá a bá náà wọ́n èé jòkó. Wọ́n èé jòkó. Bómi bá ń bọ̀ wọ̀ níwájú wọn lẹ̀lẹ́lẹ́ àti gbogbo agbádá rẹ̀ tó lóun wọ̀ bọ̀ ńlẹ̀lẹ́lẹ́ ní ó jòkó pàmù níwájú àwọn alájí àgbà.
Allah.
Bàbá òsì pé wọ́n mọ́ jòkó, àmọ́ ọ̀wọ́ Ọlọ́run kò lè jẹ́ yóò jòkó ń bẹ̀. Ọlọ́run bá kẹ́ alájí àgbà.
Amina.
Bàbá alájí àgbà tó ní Ọlọ́run ò ní dààmú yín.
Àmín.
Ọlọ́run ò ní yẹyẹ yín.
Àmín.
Ọlọ́run ò ní kàn yín lábùkù.
Amina.
Ara Ọlọ́run tó wá ń bẹ lára tiwọn púpọ̀. Ọwọ́ afẹ́ kò sí yàtọ̀ pẹ̀lú tànà àti tòní àti tìjẹta àti tìjẹrin.
Allah.
Báwọn náà ti jókòó, wọn ò fẹ́ kéèyàn bú yàn. Bàbá wa alájà àgbà wọ́n kó ìra kó o bú yàn, wọ́n lè gbé wọn pẹ̀lú ìyẹn wá pé kíni kíni kí lè bù tiẹ̀ nìyí. Ẹ fọ̀rọ̀ lè fọlọ́hún ntẹ́ gbọ́nù. Kò sí bàbá rẹ̀ kan tí máa pọ̀ mọ̀ òun ẹ jáde ẹ máa na anybody, ẹ fọ́ anybody ní ẹ̀sẹ̀ lójú. Bàbá rẹ̀ kọ́ ẹ̀yìn rẹ̀ ò ní da.
Khafa mawlahu.
Ń bọ̀ ń bọ̀.
Naam sir. Barakallah.
Ẹ lè rí bàbá rẹ̀ tí ó gbé ẹ wọ́ ẹ máa nà wọ́n ẹ ná anybody. Kọ́dà báwọn ọmọ rẹ̀ bá nà wọ́n, bọ́ bá dùn mọ́gà yóò pè wọ́n ní bàbá rí. Ah ah, mo rán yín sẹ́ ni, ṣé mo rán yín sẹ́? Ebe mi wọ́n bú èmi wọ́n sì lẹ̀kùn mọ́ gíláàsì mi, kí ni tí bàbá rí nu. Àmọ́ yes, mo stand báyìí. Salimọ́nù mọ́gàjì wọn ẹ wọ́ bọ́ta ẹ lù ẹ lù sí mi lọ́rùn. Bàbá elórí ibú nù, olórí ibú bàbá ni. Torí náà àrùkù lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Fún bàbá wa Alhaji àgbà.
Alhamdulillah.
Ẹ bá ń ké bisimilayi kan, iná àtọ́ iná kan. Bọ́lá ti fi sefa nẹ́bì táwa gbọ́ táwọn àgbàlagbà máa pé ntọ́lọ́hún fi sefa nẹ́bì. Kéwù ti pọ̀ láyé o, rédèrèdè kéwù ti dáyé, jákujàku kéwù ti dáyé, rádaràda kéwù ti dáyé. Àmọ́ èyí táwa ké gbogbo àwọn àgbàlagbà táwa bá àwọn àgbàlagbà wọn ní ntọ́lọ́hún fi sefa nẹ́bì, Ọlọ́run kò fi ṣe fún bàbá wa Alhaji àgbà tòní. Bisimilayi náà ti ná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin ẹ̀ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
وما أرسلناك إلا رحمة للعالمين.
وما أرسلناك إلا رحمة
La ilaha
للعالمين.
Ẹ̀yin àdàbí àti ẹ̀mẹ́ ń jòkó rẹ̀. Ẹ wọ ayẹyẹ ọ̀kan yìí lákòótó ké dáadáa.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ dákun, ta ló ní amọ̀sẹ̀ mọ́lídì? Ta ló lùwà rẹ̀ tó ní amọ̀sẹ̀ mọ́lídì? Àwa ní ṣe ẹ wọ ayẹyẹ ọ̀kan yìí péré. Ta ló ní amọ̀sẹ̀ mọ́lídì? Àfa wo ni àwọn wíbáwò? Dèlèrè wo ni ta ni ọ̀gbádùn tí ń wíbáwò? Bí amọ̀sẹ̀ mọ́lídì ṣé bá ti dé tí bá mi ti ẹni ká máa ṣe? Ara ayé ẹyọ kan yìí bá a bá ṣe mọ́lídì ànábì kò ṣe kankan.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Láyìlá Ìlọrin gbogbo ọlọmọ Kùránù ké ẹ̀yin náà kún sí.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wàláhì gbogbo ẹ̀yin bàbá wa tẹ jẹ́ tẹ̀sùbá tẹ̀ ń bẹ́ ń jòkó ẹ múra sí tẹ̀sùbá ọlọ́mọdé yẹn yọ tán lọrin.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Gbogbo ọmọ ẹ lọrin.
Ìdajì wọn àfẹ́ rí kéwúké mọ́, orin kórin tọ́gbà yé, ijókíjó tọ́gbà yé, ìwà lè nǹkan lọ láàrin wa àfúrá ọmọ gbẹ́nu lé ìwà ń gbé ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, kí ni ilé òwò pa ọ́ ni.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wa ma arsalnaka, ọlọ́niwà ní Muhammad.
إلا
Ń bọ̀ ẹ yòó ń bọ̀ ẹ kí wọ́n mọ̀ pé à ń bẹ́ yà yìí.
صلى الله عليه وسلم.
Kí ló wá rí?
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wa ma arsalnaka ya Rasulallah. Ìwà nẹ́bí ń ọ̀rọ̀ ní nǹkan kan. Àfi kí ni?
إلا رحمة للعالمين.
Illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run láàárọ̀ ní kankan rárá, illa àyàfi kó jẹ́ rahmatan lil alamin, lọ́jà àlùfáyé.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Àwọn ìjọ Ṣùáìbù ẹ̀sẹ̀ ẹ̀rí òṣùwọ̀n lásán. Ẹ̀yin obìnrin pẹ́rẹ́gì tẹ́ ẹ̀ fi ń ta nǹkan láàrin ọjà, tẹ́ ẹ̀ fi ń ta èrè, tẹ́ ẹ̀ fi ń wọn ìrẹsì, tẹ́ ẹ̀ fi ń wọn iyọ̀, tẹ́ ẹ̀ fi ń wọn ìlàsà, tẹ́ ẹ̀ fi ń wọn gbogbo nǹkan rìn, pẹ́rẹ́gì ní lásán torí ẹ̀ lọ́rọ̀ pa àwọn ìjọ Ṣùáìbù rẹ̀ ọ̀pá wọn rẹ̀ yẹ́yẹ́.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Àwọn ìjọ Lúùtù, Ọlọ́run torí kíni gbogbo ọmọ tí Lúùtù bí yẹ́yẹ́ obìnrin ni gbogbo wọn. Àwọn ìjọ ti Lúùtù, àwọn èèwà bá obìnrin, wọn èé súnmọ́ obìnrin, ọkùnrin ni wọ́n máa ń rún. Ṣé ẹ mọ̀ pé tọ́lọ̀ ń kọkalẹ̀ ni pé ọkùnrin ni kó rún obìnrin, rúrun tàláàlì kìí ṣe rúrun tàwọn ọmọ pẹ́lì wọ́n lẹ́ra wọn mú kálábẹ́ káṣíá.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Gbogbo àwọn tá a lọ́mọ ńlẹ̀wé, Ọlọ́run má fi má ta wá lọ́sì.
آمين.
Míìtì pa ẹyọ kan, píìsà ẹyọ kan, ṣàwámà ẹyọ kan ni wọ́n fún ọmọ ẹlòmíì lóyún.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ bá ti pè yín náà, ẹ kọjú mọ́ ìròyìn, Ọlọ́run ó fi yé yín. Ẹ̀yin náà wọn ò ní tí pè yín dáwọn pé sọlọ́ ara ṣé ara písà fún mi, wọ́n lọ ọrùn nù.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run láàfin kékeré wà níbi illa rahmatan lil alamin, àánú la ní ọlọ́ọ̀ jẹ́ fáyé. Ẹ dákun, àwọn ìjọ Lúùtù, Ọlọ́run wa pa wọ́n rẹ́, ọkùnrin ní súnmọ́kùnrin. Lúùtù tún ké, ó ní àwùlá ìbànú tí àwọn ọmọ mi tí mo bí obìnrin ní gbogbo wọn, ẹ máa mú wọn, ẹ máa ṣe wọ́n bẹ́ẹ̀ tí ṣe wọ́n ní rárá. Ìjọ tọ́lọ́wọ́ kìlẹ̀ àwọn. Jìbìrìlù, Mikailu, Ìsìráfílù, Àsàráìlù, Ọlọ́run wọn lọ ṣèlú kan kí wọ́n lọ ṣe wọ́n bọ́sẹ̀ tí kò ṣe wọ́n bí kíní kàtí ìṣojú wọ́n wá ń darí bọ̀. Ọlọ́run ní ẹ̀yà lúlútù, ẹ drop message wá sí wọn mọ̀ ìyá mi wá ṣeré, ẹ drop message fáwọn náà. Wọ́n wá dé, bí wọ́n ti dé, Ọlọ́run ní ẹ mẹ́rìgùn kọ̀ọ̀kan dání, wọ́n mẹ́rìgùn kọ̀ọ̀kan dání. Ẹgbẹ́ kí ni wọ́n ṣe? Wọ́n ò nà wọ́n, wọ́n ò lù wọ́n, wọ́n kà sí kí ni kẹ́yì ọ̀tọ̀.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ wá wo táwọn ń sinú ayé lónìí ní Nàìjíríà, ọkùnrin tí ń bọ́kùnrin sùn, ìbá ti pa wá rẹ, ta ni wò máa la jẹ̀mọ́? Anabi Muhammad.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọkùnrin tí ń gẹ́rí ọkùnrin, kí ni wọ́n ń pè wọ́n rí? Wọ́n ló kọ́ wa ní géè.
Ẹ lọ́wọ́ obìnrin tó wá ń súnmọ́ obìnrin làyìlà ẹ èmi lesbian wọ́n ń pàwọn eléyìí, obìnrin tó wá ń ra obìnrin mú pò lẹ́sẹ̀ gbádùn ẹ̀ ẹ̀ tiẹ̀ practice ẹ̀ kò sí gbádùn bẹ́ẹ̀. Ọkùnrin náà ti ń rún ọkùnrin bí ẹ bá ṣe padà àpadà sí ibùdó òun ti lè yọ wọ̀ ná. Ẹ dákun, èmi náà tiẹ̀ wúra mi wọnú ilé ẹ wá ń lọ́mọ́ra mi wá mọ́ eegun náà ń gbogbo ẹ̀.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Kí ló dùn tó kéèyàn wọlé tọ̀ ìyàwó rẹ̀ lọ? Ọwọ́ ajá sí pé àwọn ìjọ olóòtú, ọkùnrin ń bá ọkùnrin lájọṣepọ̀, ẹ rí homosexual kọ́, homosexual, àwọn ń bá ọkùnrin làwọn ń bá ọlọ́run ní irú rẹ̀ kọ́ parí. Ìjọ ṣùẹ́bù báwọn bá kónú bóòrùn bá mú wọn ní ẹ aláyì ẹ ń dúró yẹn ni ẹ sì bọ́ sínú bògì ní. Àwọn ìjọ ṣùẹ́bù bí wọ́n bá sá lọ gbàlàgbàlà tí wọ́n rí bògì tó ṣe sí, wọ́n bá kó bẹ̀, wọ́n sì gbẹ látòkè kan lè hàn ọ́n.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ta ló wá ní ẹ̀mọ́ ṣe mọ́lúdì? Ẹ wo àyà kan yìí jẹ̀mọ́, ẹ wo àwọn tí mo kà sẹ́yìn, ẹ wo tí wọ́n ṣe, ẹ wá wo táwa tò ní ṣe. Pírẹsidẹ́ǹtì wa ọ̀kan náà jọ ní á, gómìnà wa ọ̀kan náà jọ ní á, àwọn mínísítà wa ọ̀kan náà jọ ní á, àwọn sínétọ̀ wa àti ẹ̀tún dájú wọn lọ, tọ́lá wọn ń jí owó kó àwọn òkó nkankan. Àwọn gómìnà wa awúlò jù wọn lọ, àwọn ń jí owó kó, àwọn òjì nkankan kó. Bàbá gbogbo wa àrè màlúù làwọn ń sá, wọn ò sáré àwọn èèyàn mọ́.
وما أرسلناك إلا رحمة للعالمين.
A sermon must be a current affairs. Ètí wọ́n ń pè ń wá sí nìyẹn. Ètí ń lọ nínú ayé lẹ́bi ṣe wá sí kí ẹ ṣe ń gà náà alẹ́ Musa àwọn àni wọ́n lọ́wọ́ mo fẹ́ rí ọ, kí ni tiẹ̀ ń bẹ̀? Kí ni tiẹ̀ ń bí Musa fẹ́ rọ́ lọ́wọ́? Àrùn wo ní ṣe wá lábì ṣe wá sí? Gbogbo tí ò sí lára ànábì níbẹ̀ lára mi mo ti dúró yìí. Wọ́n bú ànábì kò fèsì, ta èmi ó fèsì o. Mi ń bá wa mọ́tò lọ́tọ̀ bá mọ̀ mọ́ tó sẹ́ẹ̀tì mi tó fọ́ pọ́ńtà, èmi náà rí báyìí sẹ́yìn ń pè ń rí ọ, èmi náà fọ́ pọ́ńtà tẹ̀yìn náà.
وما
Bẹ́ẹ̀ náà ni ìwọ náà dánú lẹ́yìn ànábì sì dá kalẹ̀ ni. Talẹ̀ntọ́ wa kọ́ sí ànábì, èmi tí ń wí fún yín àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, ta ló kọ́ sí ànábì mọ́?
أبان مولده عن طيب عنصره.
Àwọn ìyàwó wa wọn kọ́ sí ànábì, àwọn ọkọ àkọ́sí ànábì. Ẹ lọ wọlé Facebook ti kún ni, èébú ni. Ẹlòmí ọkọ sálámà ẹ̀ sì bí yọ sálámà yọ máa wò bí aago 5 àbọ̀rọ̀ ní asalaamu aleykum wa rahmatulahi, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọba àwọn ìyá rẹ̀ lé. Wọ́n pa àwọn ìyá kan lórí Facebook ní èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tá a fa Buhari sọ ìwọ́nu mọ̀ fèsì ara rẹ̀ mọ̀ sọ.
أبان مولده
Àwọn àtàlẹ́ ṣe tí wọ́n ṣe láàbí rántí wọn.
عنصره.
Alọ́lọ́wọ́ wọlé àfa onítàdá ṣé tí wọ́n ṣe ní tàbí rántí wọn.
يا
Wà lọ́lọ́wọ́ wọlé àfa àgbà Ṣéwù Tájúlẹ̀ Àdábì, bàbá tí ò sírú ẹ̀ ńlọrin mọ́, kò sí lè sí. Àsọgbẹnukọ́ o, irú Ṣéwù Tájúlẹ̀ Àdábì ò lè sí mọ́, sẹ́ńtúrì kò tiẹ̀ sí mọ́. Kẹ́yìn máa bẹ̀rẹ̀ kó sọ̀rọ̀ láyé sọ pé níta báyìí fẹ́ gbọ́ gbọ́. Àwọn tó ń wo ọ̀sán yìí láyé lónìí, ebi rọ̀ wọ́n ń pa kí ni àbọ̀lọ́sàn yìí, kí ni pákó tó ń gbé lọ́wọ́ kò wí kankan. Bàbá mi ló fi kíní kan sí ẹ̀rọ ẹ̀ yọ wà ní orojọ́ bí wọ́n bá wá wí tiẹ̀ tó tí wọ́n ti gba 10,000 lọ́wọ́ rẹ̀ tó wà pé alájà ẹ̀yin lọ́kàn ẹ bọ́ sọ yín sọ̀rọ̀. Mọ lọ wò fún nítorí kí n bá rí tí mi ṣe bá sí ń gbọ́ ọkàn mi, wọ́n ní kí n sọ̀rọ̀, mọ́ wá mówó lọ́wọ́ àìmọ́ àṣé wọ́n máa sọ̀rọ̀ sówó ní ká tó gbé fún kíní yóò sì tó gbé dání. Mọ́ á gbé dání, mọ́ ní kò sí tí wọ́n wá sí ẹ̀ mọ́ á wò náà rẹ ni wọ́n mọ̀ kékeré tí ń wò lọ́wọ́ rẹ̀ ipá kò ní kò ní yí ọ owó tí mo fẹ́ sọ rẹ̀ ọlọ́wọ́ bá yọ lára rẹ̀ ń bá gbé mú. Bàbá ló gbọ́ ọlọ́wọ́ mi o, kí ni ipá kó nǹkan o. Mo wá sọ̀rọ̀ kan tí ò rí bẹ́ẹ̀, bàbá àwọn amúra, bàbá ò ní sọ̀rọ̀ o. Ó ní kẹ́ ẹ tó sọ dáadáa, mo ní kò rò pé orí yín dàrú.
يا طيب مبتدأ منه ومختتم. أبان مولده عن طيب عنصره.
Ẹ dákun, ẹ máa wá gàngàgì Ọlọ́run ni ẹ máa wá, kò sí ní tá nẹ́bí wá, Ọlọ́run ọba lọ wá gbogbo tó dé bá kìnnì ìdààmú dé bá nẹ́bí, wàhálà dé bá nẹ́bí. Bàbá ń bọ́ lọ́wọ́ wọlé àfa gbà kéèyàn sáámi ni bàbá ń fọlá àfa gbà tọrọ àdúrà fún yẹn kọ́ sáámi. Wàlíyì Ọlọ́run, wàlíyì Ọlọ́run. Bàbá tí wọ́n ń fọlá Àlàájì àgbà ṣàdúrà fún yẹn kó lóòótọ́ bẹ́ẹ̀ lọ́hùn. Gbogbo wa tá a lọ lé kéwú, àwọn ìyá wa àti bàbá wa mú wa lọ ni. Àfa àgbà lọ Ọlọ́run mú Àlàájì àgbà ni pé mo fẹ́ kọ́ ní kéwú, wọn ò mú yẹn bẹ́ẹ̀ rí. Àfa àgbà ti rí mọ́lẹ̀ lára Àlàájì àgbà pé eléyìí yàtọ̀ ní gbogbo ọmọ. Kọ̀ wá sẹ́nìkan tó lè sọ pé Àlàájì àgbà fà ńlá sọ yarí, èmi náà sì bá tún wọn ya, kò sí. Kò sẹ́nìkan tó lè sọ pé Àlàájì àgbà bú mi. Mm-mm. Kò sí gbogbo Ìlọrin àtayé. Ọlọ́run ọmọ yẹn ni mo ti bú sẹ́yìn, ìyìn tí túmọ̀ yìí tó bú ní ìbádélé nísìn. Ìlànà bàbá ń sọ̀rọ̀ kìí ṣe pàṣọ gbẹnu ntọ́lọ́run ṣe fún ṣé Tajul Adabi ni ẹ̀ ráyọ̀ ọmọ kéwu rẹ̀ nínú ayé ni. Ibi ọba dé tó ọba ti bọ́ ọmọ kéwu ṣé Tajul Adabi ń bẹ̀ kó ń bẹ̀ ìlú yẹn ṣèlú. Ẹ̀ ń jàmá àyàkẹ́ yìí ni ẹ máa wá wò pé àánú ni mo fi ọ́ ṣe fáyé, àṣekáwá ṣe mòlídìí ẹni tọ́lọ́hún torí ẹ̀ ṣàánú ayé ṣékọ̀dà ẹ wọ dúró àrà tá à ń dánú ayé, ẹ má ta tẹ́tẹ́, owó tẹ́tẹ́ lẹ́lòmíì mú lọ Mọ́kà. Àwọn àfa pọ̀ nínú àwọn tí ń ta tẹ́tẹ́ nísìn, wọ́n ń fọ mọ́tò ẹlòmíì, wọ́n sì ń kó kinní kùpọ̀ jáde. Àwọn wá fọ̀ wá ní àhà, àwọn Aláàjì tiẹ̀ ń ta bàá àwọn àfa tiẹ̀ ń ta bàá jẹ̀bú lọ́dọ̀ káwọ̀ sí làṣírí àfa mi ti tú. Ẹwà àfa tí ó ṣe wáàsí fún wa tọ́pọ̀ lọ́nà ẹ mọ́ ta tẹ́tẹ́. Ń bọ̀ là ń lọ. Ànábì ò ṣe gbogbo àwọn yìí. Dandan ni káyìn yàyà, dandan ni káyìn ànábì, dandan ni káyìn.
يقولون قوم
Àwọn ìjọ kan máa sọ báyìí.
أن مولد بدعة.
Yàyà Sókótó, àwọn ìjọ kan máa wí pé mọ̀lídì wọ́n ní bídíà ni.
ولم أرى بدعة في ثناء محمد.
Bọ̀ bá gbọ́ gbogbo ẹ̀ ságbọ́ Muhammadu.
وسلم.
Àfáàní mi ò rí, mi ò wá rí bídíà bá dáadáa lẹ̀ kankan nù káyìn ànábì.
قد بعثه الله رحمة للعالمين.
Ayé àwọn làáfà àwọn náà wò ó ní qad ba'atha Allahu rahmatan lil alamin. Ọlọ́run gba nàbì dìde, àánú ló wá jẹ́ fún wa láyé bí ìbá sọ lánàbì rẹ̀ àti lu ayé kan gẹ́gẹ́ mẹ́gìdúbí àlẹ́ yìí wàhálà làálí náà kọ́ parí ẹ̀ ni, àmọ́ Ọlọ́run wo tànàbì wa la.
وخصه الله بالمعجزات الباهرة.
Ọlọ́run wá sànàbì lẹ́sà pẹ̀lú àwọn mọ̀jísà, àwọn àrísẹ̀mà.
وأعطاه البراق في ليلة الإسراء.
Òrùlé látẹ̀lé sọ̀rọ̀ Ọlọ́run wá fún ànábì ní gífìtì, ó fún ní aliborak, ẹsẹ̀ tí èrin lẹ́lẹ̀ báyìí, aliborak ẹsẹ̀ ànábì nù.
وكان رسولا وأميا.
Ànábì tẹ́ torí ẹ̀ jókòó, ẹ̀yin tẹ́ pé wá ní òkè òsè lónìí, ànábì tẹ́ torí ẹ̀ jókòó yìí òjíṣẹ́ Ọlọ́run ni, omi yìí tún lànábì níbi àti gbéǹde kọ̀mọ́ kọ̀mọ́ kà.
نش
Bàbá ànábì yẹn sànábì kò burú káró ní kéwúnú ilé olóòsà. Ànábì Ibrahima bàbá rẹ̀ òkè kankan, eléèrè ni bàbá rẹ̀. Ẹ wá wà nẹ́bí Ibrahima ń bọ̀ lọ́wọ́ fẹ́ bọ̀nà mọ́ kọ̀tẹ́lẹ́ nìkankan ṣé ntọ́lọ́wọ́ bá ṣe yóò ṣe ni, ntọ́lọ́wọ́ bá fẹ́ dá lára yóò dá lára ni. Ànábì Ibrahima ọkọ̀ owó òkè ó ní Ọlọ́run kínní yìí ni mo gbà fún ń bọ̀ ya kòró sùn pamọ́ Ìràwọ̀ ló tún rí, ó ní ah ẹ à ìfẹ́ lọ́nbẹ̀ ní ipò tó yá, ó ní ah ah ìràwọ̀ yìí òun mọ́ gbà fún. Ó tún dọ̀sán kọ́ yàn, ó tún róòrùn ah ẹ̀wọ̀n Ọlọ́run ti ń tọ́ sọ́dọ̀ bọ̀, Ọlọ́run ń tó bọ̀ fún tó fi wá rọ́ Ọlọ́run fún pé Ọlọ́run kankan ni mo gbà fún. Ẹ lè rí, ẹ lè rí, ẹ lè rí, ẹ lè rí ọmọ kéwú nínú ilé olóòṣà. Bàbá ọlọ́sàn yìí lè bí àfa. Ẹ lè bú pé bàbá rẹ wá kéwú ni, òun náà sì dá ilé ògbà àná Ibrahim òkè gangan, bàbá tó bá nẹ́bí òkè gangan. Àwọn àgbà nẹ́bí dìde mílíọ̀nù omi yìí nínú àwọn kan lè fìdí ìgò kan hó láti yọ ànẹ́bí jáde wá.
نشر التوحيد للناس.
Ànẹ́bí wá ń ṣèwé ń dàgbà, ó di ọ̀dọ́ lórí kíni rí ìmọ̀ nípa Ọlọ́run.
وصلح العقائد الفاسدة.
Gbogbo àwọn àdìọ́kàn tó bàjẹ́, ànábì dé sọ́là, ó tún gbogbo ẹ̀ sí.
ودعا الناس إلى حسن الخلق.
Ànábì wá ń pe àwọn èèyàn, ń pè wọ́n méjì mẹ́ta mẹ́rin sí mo rí ilẹ̀ khulqul husn, ìwà dáadáa. Bọ́ọ̀ bá níwà nulẹ̀ yín, èsè yẹn rí. Bọ́ọ̀ bá níwà, wọn ò ní rántí rẹ pẹ̀lú àdúrà. Obìnrin lọ níwà nulẹ̀ ọkọ rẹ káwọn ọmọ rẹ lè jẹ́ yẹn lọ́la. Àwọn ìyá tiwa wọ́n níwà ni. Báwọn bàbá wa bá ń bú wọn lójú wa báyìí, wọ́n sì dákẹ́. Sẹ́yìn ní bẹ́yìn tòní bọ́kọ̀ rẹ bá kó sọ pé very stupid, very stupid woman, yọkọ̀ dákẹ́. Stupid woman, don't call me stupid. You too, you are a useless man. Ẹ̀wọ̀n tọkọ wí, ẹ̀wọ̀n bọ́ tó yàwó yín.
ما مثله بين الأنبياء.
Ìwà nẹ́bí ò sí nínú àwọn ànẹ́bí Ọlọ́run yẹ́yẹ́, kò sírú ànẹ́bí.
ما مثله بين الرسل.
Ìwà ànẹ́bí ò sí, kò sínú àwọn òjíṣẹ́.
ما مثله بين العلماء.
Irú ànẹ́bí ò sí láàrin àwọn àfa, tọ́ra àfa lànẹ́bí, irú ànẹ́bí ò sí láàrin àwọn àfa.
ما مثله بين الأمراء.
Ànẹ́bí ò ní ànàníyà.
Allah.
Ànàníyà ń bẹ lọ́dọ̀ àfa mi láyé lónìí pé àwọn tèmi ni, ẹ máa ṣe tiyín, àwa náà ń ṣe tiwa.